Lórígun mẹ́rẹ̀ẹ̀rin ìpínlẹ̀ Plateau ní gbogbo àwọn tí wọ́n jẹ́ àbímọ́tẹ̀sílẹ̀ ti péjú pésẹ̀ sí gbàgede ìta gbangba ilé ìgbafẹ́ Hallelujah Hotel láti sàmì sí ayẹyẹ ọdún èyí tó jẹ́ ọdún wọn tó wáyé ní ọjọ́ ọjọ́ yìí, níbi tí àwọn lẹ́ẹ̀kan-lẹ́ẹ̀kan láti ìlú Àjàṣẹ́, Kútọ̀nù àtàwọn tó jẹ́ àbímọ́tẹ̀sílẹ̀ tó wà ní ìpínlẹ̀ Plateau lápapọ̀, ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́, Kétu, Àjáwẹ̀rẹ̀, Ìsàkété, Ìfọ̀yín, wọn ti péjú pésẹ̀ láti kópa níbi ayẹyẹ ọdún náà tí ó wáyé. Ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin tí àdìbò yàn, Olóyè Kòsọ́ndà Mukaram Ajíbádé, àti alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ pẹ̀lú àwọn lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan níwájú àwọn òṣìṣẹ́ wọ̀nyí ló péjú pésẹ̀ síbi ayẹyẹ náà. Lásìkò tó ń sọ̀rọ̀, Ọ̀gbẹ́ni Òjó Francis ní olórí tó darí ikọ̀ àwọn tó ṣètò fún ọdún ọ̀hún tó fi gbólóhùn rẹ̀ kí ni káàbọ̀ síbẹ̀. Alága fún gbogbo àwọn àbímọ́tẹ̀sílẹ̀ tó ìpínlẹ̀ Plateau, Ọ̀gbẹ́ni Zulkiful náà pẹ̀lú gbàrọ̀sọ láti ṣe àlàyé orin kìnìún lórí tí àwọn gbé sí ojú ọ̀nà láti máa lépa fún ètò náà. Àwọn àgbààgbà tó ti ṣe iṣẹ́ télọ̀ tí wọ́n sì tún wà láyé ní abuọlá fún lọ́jọ́ ọjọ́ yìí. President collective ti ìlú Ìpòbẹ́ tóun náà pẹ̀lú jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ ẹgbẹ́ àwọn náà pẹ̀lú gbàrọ̀sọ láti dúpẹ́ lọ́wọ́ kó wá pẹ̀lú àwọn àtìlẹyìn àti àwọn ìtẹ̀síwájú tí wọ́n mú bá ètò náà. Alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́, Olóyè Dínà Simon Adébáyọ̀, gba ọ̀rọ̀ sọ láti sọ gbólóhùn èyí tí wọ́n rí síbi ààyè náà.
A kò gbé nǹkan wálé ayé, a kò sì lè gbé nǹkan padà. Omi ní yégun pèlí yẹwẹ́, kò sí nǹkan níbẹ̀. Ọlọ́run ló ju gbogbo wa lọ.
Ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé, àwọn náà pẹ̀lú kó ṣàìṣe àlàyé nípa ìdùnnú wọn. Eré ọlọ́kan òjọ̀kan ni wọ́n fi parí ètò gbogbo kí olórin ọjọ́ náà, Àníṣe Ògúndélé, kó tó bẹ̀rẹ̀ fàájì ní rẹpẹtẹ fún gbogbo àwọn tó wà ń kalẹ̀. Ọba ìlú Ìpòbẹ́, Kábíyèsí Ọba Eléṣíkàmí Adégbọlá, fi ìjókòó yá àwọn ọmọ ẹgbẹ́ náà sí lọ́jọ́ ọjọ́ yìí àti gbogbo àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan tó wà ní kalẹ̀. Ọ̀gbẹ́ni Saheed Elépo kò ṣàì tó fi ìdùnnú tiẹ̀ náà hàn lásìkò tí ó ń bá gbogbo ọmọ ẹgbẹ́ náà sọ̀rọ̀ wípé òun ṣetán láti dúró tì wọ́n gbágbágbá torí ọ̀kan nínú wọn lòun ń ṣe. Lógúnjọ́ oṣù karùn-ún ọdún 2023 láyé eléyìí ó wáyé. Kásùmù Ṣọlá ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV. Abdulateef Kọ̀wíù ló gba àwòrán sílẹ̀.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.